Má bá mi love, ẹ má bá mi like ẹ. Wọ́n flag wa out ní àtúpadà dé. Kasmon tíra ẹ ò lè ṣiṣẹ́ torí ọ̀rọ̀ tó sọ lèmi fẹ́ tẹ̀lé lẹ́yìn pé you are one of them. Inú mi dùn pé màmá tó pè lẹ́ẹ̀kẹyẹ ó pè wọlé, kó lè mọ̀ pé lára àwọn ìkà, lára àwọn ẹni bí, lára àwọn tó sọ wípé Yorùbá ó ti dì sọ wípé kí la tún wá, àbó ti gbàgbé pé kí la tún wá nígbà tó ti yan Tinubu as a running mate, pé kí la tún wá, ṣèbí Tinubu ti wọlé, kí lọmọ Yorùbá tún wá? Àbó ti gbàgbé. Yorùbá ó ní pé ẹni tó ṣu ló yí gbàgbé, ẹni kò lè gbàgbé láéláé. Ẹni tó ṣu òun ló gbàgbé o. Program ẹ̀ rè. Ẹ̀yin ọmọ òpùrọ́, inú mi dùn pé ìyá yẹ pé wọlé nígbà tí Sunday Ọmọdéyẹmọ wà nínú detention, tó tún wà ní house of arrest ní Kútọ́nù ni wọ́n náà bẹ̀rẹ̀ ilé títà. Orúkọ Sunday náà fi ń wò ẹ́, orúkọ Sunday lẹ́bi dẹni tó ń gba dọ́là, tó ń gba pounds láti 1919, láti 2019. Mo lè sọ lẹ́niwẹ̀ẹ́, mi ò monetize page mi, both YouTube, Facebook ní Instagram mi ní no ìgbà kọ́bọ̀ lórí ẹ̀ rí, torí pé àpè mí torí ẹ̀ mo dẹ̀ ti ń sọ̀rọ̀ tẹ́málẹ̀ ẹni tó ń fi Yorùbá nation di tó fi Yorùbá di ẹni tí ènìyàn mọ̀. Èmi náà jẹ́ kan nú wọn, ṣùgbọ́n mi ò bára mi jẹ́. Òun ní tógun bá dé lọ́lọ́run fi gbé mi borí ogun. Kasmon, you are one of them. Ó pè mí ní January pé kí ni mo wá lọ gbé bàbá Èkìtì gẹ́gẹ́ bí èjì yín ṣe tó ṣe ó yẹ kí Sunday Ìgbòho tó máa dà yín rìbóríbo jáde síta kó wá dìnnà ẹ̀. Ẹ̀rí wà, I put it in record, ẹ̀rí wà. Ìwọ àti Démọ́lá Omíyalé tẹ́lẹ̀ ti ní plan B. Àáfàá Yorùbá wuyì, Yorùbá ló wù mí tẹ̀dẹ̀ ń bá sọ̀rọ̀. Ìyẹn wà láyé kò kú. You Kasmon àtòmíyalé, because of what? Torí pé ẹ fẹ́ ní studio, àbálọ àbábọ̀ studio yìí ò dáa, àbálọ àbábọ̀ rédíò. Odidi sọ fún wa pé bàbá Èkìtì, nígbà tí mo sọ̀rọ̀, ẹ má gbé yẹ wá, ẹ má gbé yẹ wá. Odidi attack me because of Gani Adams, pé èrò tó wà lẹ́yìn Gani Adams kò sí lẹ́yìn Sunday Igboho. Ó dẹ̀ ń forúkọ Sunday Igboho òfin jẹun, ó forúkọ Sunday Igboho òfin di ńlá. Nígbà tí olóyè Ìgbòho wà níbi tọ́wà yẹ, Kasmon ìwọ náà dẹni tó ní mọ́tò, ló ra mọ́tò, àbó ra mọ́tò tó sọ fún wa pé báǹkì ló ti lọ yá 40 million. Iṣẹ́ wo ló ń ṣe? Torí báǹkì á béèrè lọ́wọ́ ẹ, iṣẹ́ wo ló ń ṣe? Kí ni collateral tó máa fi dúró kí báǹkì tó yá ẹ lówó? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe làwa mọ̀ náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ohun tó ṣẹlẹ̀, má jẹ́ kó yà yín lẹ́nu. Láàrin obì láti rí àbìdún. Tẹ́ni tó kóbì dání tó bá ti rí àbìdún, wọ́n máa yọ àbìdún sọ́tọ̀ ni, wọ́n á yọ dànù. Gbẹ̀yẹ lóbì tó kù ní àbìdún ò ní bá obì tó kù jẹ́. They are part of àbìdúns. Ẹni búburú ni mo sọ lẹ́ni. Kasmon yìí ṣe àáfàá oníjìbìtì ni, ọmọ àlè ni, torí ó forúkọ Sunday olóyè Ìgbòho ó fi gbowó, ó forúkọ Sunday Ìgbòho ó fi olóyè Ìgbòho tí màá yẹn sọ pé Ọlọ́run ṣe Kútọ́nù. Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà, ìwọ náà ò ṣe é gbèjà, ṣùgbọ́n ọ̀kan lọ́mọ bọ́ sí bíbá yìí. Bá ní jẹ má ra yè sanko ní kẹ máa forúkọ ẹni gòkè, kẹ máa ẹni tẹ́ forúkọ ìgòkè, kẹ máa wá borúkọ ọ̀hún jẹ́. Àfojúfẹ́ ni mọ́fọkànfẹ́ ni. Kasmon is one of them. Ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá gbàgbé nígbà tí Kasmon jáde síta tó ní ọ̀kan lọ́mọ ó tẹ́tí òun, ó wálé òun, ó fẹ́ wá pa òun, irọ́ ni ọ Kasmon ń pa, irọ́ ni Kasmon ń pa. Ọ̀kan lọ́mọ ò threaten life ẹ̀. Kó jáde síta kó wá ní irọ́ ni, irọ́ ló pa o. Gbogbo èyí tẹ́ ẹ rí.
Gbogbo ohun tí ẹ rí tí Kasmon ṣe tó da tẹ́ ẹ̀ ń wò bí ẹ̀jẹ̀ ńlẹ̀, kì í ṣe ẹ̀jẹ̀. Ṣé ń gbọ́ mi? Kì í ṣe ẹ̀jẹ̀. Engine oil pẹ̀lú kerosene ló dà á lẹ̀. Ẹ̀yin náà dán wò, tẹ́ bá da kerosene àti engine oil ńlẹ̀, á dàbí ẹ̀jẹ̀ ni. Ọ̀kanlọ́mọ l'Amẹ́ríkà, I want you to get up. Ọ̀kanlọ́mọ ò threatening ẹ̀. Even if Ọ̀kanlọ́mọ did not attack Kasmon, kó jáde síta kó wá ní irọ́ ni. Ngbà tó jáde síta tó ní Ọ̀kanlọ́mọ fẹ́ pa mí o, Ọ̀kanlọ́mọ ní o, wọ́n wá lé mi, wọ́n wá fọ́ window. Àbúrò Kasmon lójú ìgò lu gíláàsì window ẹ̀ tó ṣe fídíò ẹ̀ tó bẹ̀rẹ̀ sí send ẹ̀, làwọn tó tẹ̀lé Sunday Igboho bẹ̀rẹ̀ sí rọ̀jò owó lé, rọ̀jò owó fún ní wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò owó fún. Ìwọ náà ń forúkọ Sunday Igboho lu jìbìtì. Kasmon, ìmọ̀ràn wo ló fẹ́ ẹ? Wọ́n ní rice ń pàkúta kò tọ́ sí ẹnu iṣẹ́ ẹnu aláàrú náà pé ní àbí ẹnu oníbàárà. You are among of olórí burúkú ọmọ àsáwọ̀ tó sáwọ́nú Yorùbá Nation. Ó forúkọ Sunday Igboho fi lu jìbìtì. Jìbìtì nìyẹn, jìbìtì kò ju méjì lọ. Ọ̀kan lọ́mọ ní o tó ṣe fídíò ẹgbẹ́ wo, ó bá fọ́ gíláàsì ilé mi, Ọlọ́run ló yọ mí, èmi àtìyàwó wọ́n attack àwọn ọmọ mi. Irọ́ ló pa, irọ́. I challenge Kasmon today, irọ́ ló pa. Èyí tẹ́ ẹ̀ ń wò bí ẹ̀jẹ̀ ńlẹ̀ yẹ, engine oil pẹ̀lú kerosene ló mix papọ̀. Ẹ̀yin náà try ẹ̀ wò, á dàbí ẹ̀jẹ̀ ní olófọ́nlẹ̀. Ìgò òun fara ẹ̀ ló mú ìgò, àwọn àbúrò ẹ̀ ló mú ìgò tó jùlù gíláàsì window tó jáde síta tó ní Ọ̀kan lọ́mọ ló threaten òun, tí àwọn tó dẹ̀ ń tẹ̀lé olóyè Ìgbòho pé bóyá wà lára àwọn tó ń tẹ̀lé olóyè Ìgbòho lẹ́yìn ara àwọn ọmọ tó ṣe Yorùbá Nation lélẹ́yìí, tó bẹ̀rẹ̀ sí ń pump owó sọ́dọ̀ Kasmon, tó bẹ̀rẹ̀ sí ń pump owó sí, tó bẹ̀rẹ̀ ẹni náà fún ní $5,000, ẹni máa fún ní $300, ẹni máa fún ní $500. Orúkọ Sunday Ìgbòho ló lò. Àbí ṣé Sunday Ìgbòho wà lé? Ṣé Sunday Ìgbòho ṣó wà lé tó wá jáde síta tó lóhùn advice olóyè ṣe Sunday Ìgbòho? Kasmon, eléri ibú ni gbogbo yìí. Ìwọ iná ló ba mayor Muslim Association of Yorùbá Nation, ìwọ ló bàjẹ́. Eléri ibú ni yín. Àti a interview àwọn bíi márùn kan pé ẹ má jẹ́ àwọn yọkà ń ṣe títí wọn lọ lọ́wọ́. Christian Association of Yorùbá Nation, wọ́n ń ṣe títí wọn lọ lọ́wọ́. Muslim Association kọ́ àjọ bẹ̀rẹ̀ kíní ẹ wà lára àwọn tó ṣe foundation kíní yìí. Ilé mẹ́mọ́ Kasmon ló bàjẹ́, Kasmon ló bàjẹ́. Ó tẹ̀ ń forúkọ olóyè Ìgbòho fi ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ìgbà tó lóyè Ìgbòho wà ní detention ni wọ́n náà kọ́lé iṣẹ́ rédíò. Kasmon, ibo ló ti rówó? It is in your plan before you enter Yorùbá Nation? No. Ẹ̀yin méjèèjì tẹ́sán nípa ẹ̀ ti ní option B. Èmi, Bàbá Èkìtì, Ọmọlúkà, Yorùbá ló wù mí, Dẹ́mọ́lá Omíyalé pẹ̀lú Kasmon, àwa márùn yẹn la wà ní mítì yẹn tí Kasmon àtòmíyalé tó ń sọ fún Yorùbá ló wù mí, Ọmọlúkà pẹ̀lú Bàbá Èkìtì, káwa náà lọ wá option two. Eléyìí tó jẹ́ pé gbogbo owó tó bá fún yín, ẹ̀ fi ṣaṣọ, ẹ̀ fi ṣe cap, ẹ̀ fi ṣe sticker. Ẹ jẹ́ lọ wá option two, torí pé nígbà tí APC ti yan, tó ti pick Tinubu yẹ, Yorùbá Nation ti kú. And we thank God today, Yorùbá Nation ò kú, a sì ń bẹ. Yorùbá Nation náà máa débi tá à ń lọ, orílẹ̀-èdè wa máa dúró. Kasmon, ta ló mọ̀ kò lọ ẹ lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀? Who know you before? Ní àwùjọ àwọn àfáà, Kasmon, ta ló mọ̀ ẹ́ ní àwùjọ àwọn àfáà tó ń ṣètò lórí social media before Yorùbá Nation? Kasmon, who know you? Orúkọ Sunday ọmọ Adéyẹmọ ló fi gòkè. Orúkọ Sunday ọmọ Adéyẹmọ ló fi gòkè. Ó wá jáde síta ìgbà tó ń dẹ̀ attack ẹ rí àwọn ènìyàn wà, àwọn Yorùbá, ẹ̀yin olóyìnbá ẹni selfishness. Eléyìí tí Kasmon kọjá selfishness lọ.
Ó sẹ́ṣí sẹ́fí meat, ó ta ẹran. Ìgbà tán tí àwọn Boko Haram bò wọ́n ní Ìsẹ́yìn ilé, ó mọ̀ bó ṣe lọ bá àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ pé tó bá wí tó bá sọ fún olóyè Ìgbòho bí a lè Tinubu á lè filẹ̀ kó wálé, torí pé ó mọ̀ pé radio station ó wà at risk. Ẹbí léèrè pé bàbá Èkìtì sọ wípé àwọn kan ti wá lọ, àwọn Nigeria Broadcasting Association ti wá loot iléeṣẹ́ rédíò ẹ̀, pé ta ló pè? Ṣé kò pé olóyè Ìgbòho? Ṣé kò pé Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá? Ẹ gbọ́, ta ló gbà nínú ẹ̀wọ̀n illegal? Ìgbà táṣìírí tú, ṣé rí statement kan wà tí Yèyé Dára make, Yèyé Dára Kowé, my sister, tó sọ ń gbà yín lọ pé ẹ má send owó sílé mọ́, kì í ṣe tí ẹni kan máa fowó ṣe náà fowó ní majority of them ń fowó ṣe. Òun ló ń tú àṣírí àwọn ọ̀pọ̀lọpọ̀, ló fi jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó ṣe pé olúwa mi o, bá mi o, Yorùbá Nation o, no going back o, owó tí wọ́n pump sọ́dọ̀ wọn ni, owó tó ń pump sọ́dọ̀ wọn ni, owó tó ń pump sọ́dọ̀ wọn ni. Kásímọ̀ káwọ́ sókè pé òun ò ṣe Yorùbá Nation mọ́, òun ò ní sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. Ó ní Ìgbòho lè tí ń gbàngbàn, Ìgbòho lè tí òun kò lè sọ, Ìgbòho lè sọ pé báyìí ló ṣe máa ṣe, torí òun ò lè sọ pé òun náà lè command Ìgbòho, ṣùgbọ́n forúkọ Ìgbòho ó ń fi make money. Èèyàn mélòó ló mọ̀ l'Amẹ́ríkà, ló mọ̀ ní London, ló mọ̀ ní Canada, ló mọ̀ ní Japan, ló mọ̀ káàkiri àgbáyé before Yorùbá Nation? Kásmọ̀, orúkọ Ìgbòho ní gbogbo yìí bí threat. Ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà tí gbogbo wọn wò ń gbà yẹn lọ pé ọ̀kan lọ́mọ fẹ́ pa Kásmọ̀ ní o, ẹjọ́ ẹgbà wá o, táwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ń dáwó fún àwa. Ìtumọ̀ pé jọ máa expose ibi tó wá o, má jẹ́ kí anybody mọ̀ ibi tó wá o. Tó bá ṣe program, má jẹ́ kí anybody mọ̀ o, má jẹ́ kí àṣẹ arrange ni ó arrange ẹ̀ ni. Òun fúnra rẹ̀ ló fọ́ aluminium tó wà nínú ilé lójú window, tó po ẹgí oil mọ́ kerosene, tó dà á lẹ̀, tó wá ń ṣe fídíò pé ẹ wo lára àwọn tí Ọ̀kanlọ́mọ wá rèé o, kán wá attack wo. Ọ̀kanlọ́mọ wá attack Kásímọ̀, ẹni kó jáde síta kó wá sọ̀rọ̀. Masbi, ṣé rọ́ ni mo pa? Kó jáde síta kó wá sọ̀rọ̀. Arrange ni ó dẹ̀ fi arrange yóò fi gbá ọmọ Yorùbá lọ bílẹ̀ bí ẹni. Àwọn ọmọ Yorùbá olójú àánú, ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe àfáà wa Kásímọ̀ náà ìmọ̀ pé kò fa nǹkan kan. Ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe Kásímọ̀ láì mọ̀ pé kò ká nǹkan kan. Wèrè ní that statement, ó tóbi ju ẹnu ẹ lọ. Kásímọ̀ pé strong warning tó olóyè ṣe Sunday Igboho. Ókè ìgbà tó ju ọmọ Yorùbá ti wá sí tẹ́tí wá mọrú èèyàn tó jẹ́ pé you are armed robbers, you are 419, you are not original Yorùbá campaigners, tó òrówó gbà mọ́ ló fi wá jáde síta, ó fẹ́ fọlóyè Ìgbòho tajà again. Ó ti bọ́. Ṣùgbọ́n gbà tí wọ́n send owó sílé, àwa dúró. Irú àwa yìí, wọ́n kọ́lé kan ní òkè ibẹ̀ yẹn ń gbà yẹn lọ́hùn. Láàárọ̀ kùtù máa sáré lọ bá wọn rúru block kí n lè lówó data pé Yorùbá Nation yà ní dúró sẹ́yìn. Èé, a gbẹ́dọ̀ dúró. Ẹni egún lé ní àwọn bàbá wa ní pé kó máa rọ́jú. Bó ti ń rẹ ara ayé, bẹ́ẹ̀ náà ní rẹ ara ọ̀run. Lẹ́nu bí ọjọ́ 3, mo sọ fún bàbá kan pé May ni mo ṣe parí ẹjọ́ ní kí ní court. Bàbá yẹn ni pé so láti láti àyẹ ẹ̀ ń ṣẹjọ́ lọ́wọ́ ẹ̀dẹ̀ ń ṣe program. Mo wá ní màá torí pé mo ṣẹjọ́ ní kóòtù nígbà tí ó ṣe pé wọ́n dè mí mọ́lẹ̀ ńbẹ̀ kí n má ṣe Yorùbá Nation. Mo ní mo tún jáde sà. Ọ̀rọ̀ tèmi àti Nàìjíríà pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹni máa kú pàdé ẹni máa pa ni, torí ẹni bá gbọ́n tó bá lóye á mọ̀ wípé àwa Yorùbá ní Nàìjíríà jẹ bí ẹni jẹṣu.
Àwa Yorùbá ní Nàìjíríà ń mú bí ẹni mọ́mí. Àwa Yorùbá ní Nàìjíríà náà fi ń ra, náà fi ṣe dúnàádúrà lọ́wọ́ àwọn ẹni bí. Tẹ́ bá gbọ́, tẹ́ bá ní Nàìjíríà yáwó lẹ́ni, ilẹ̀ Yorùbá náà fi wá yáwó. Gbèsè Nàìjíríà náà is 87 trillion. Ọmọ Yorùbá kan dẹ̀ sí rẹ́rìn, àdẹ̀sí rẹ́rìn. Àtúwárí ẹ, àtúwárí lẹ́nu fẹ́rẹ́fẹ́ yìí tí wọ́n rí pé ọmọ Adéyẹmọ ò sí ilé, wọ́n wá bẹ̀rẹ̀ sí yẹn ta. Wọ́n sọ pé nínú program pé òun mọ̀ wípé Ìwéré Ilé ò jìnnà sí Ìgbòho. Ìgbà tí wọ́n attack Ìsẹ́yìn, you are among of those people tó lọ ń lobby lọ́dọ̀ àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pé tẹ́ bá Sunday Ìgbòho, tẹ́ bá polówó Sunday Ìgbòho, bí ó lè rán àwọn èèyàn, tó bá sọ̀rọ̀ àwọn èèyàn, àwọn èèyàn lè lọ sí Ìsẹ́yìn. So àwọn ará Ìwéré Ilé tán pa òkàn ẹ̀ tí Sunday Ìgbòho bá tó bá decide pé ó ń bọ̀ lé, kí ló kàn ẹ́? Media ẹ̀ kásmọ̀, ó lè rí ọmọ Yorùbá gbámọ́. Ẹ̀kọ́ tí ṣojú mímu àti mọ àwọn tó dúró. Alpha radio station, Alpha ilé tá a bá fi tọ́mọ ìmìrìn ló máa wò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi orúkọ ọmọ Adéyẹmọ, tí ẹ fi ẹlẹ́dàá ọmọ Adéyẹmọ tajà, tẹ́ ẹ fi ẹlẹ́dàá ọmọ Adéyẹmọ gbowó, tẹ́ ẹ fi ẹlẹ́dàá ọmọ Adéyẹmọ parọ́ báwo ènìyàn, tó jẹ́ pé ẹ̀yin gẹlẹ́ wá ń di pàǹpà mọ́ ọmọ Adéyẹmọ, ẹlẹ́dàá ọmọ Sunday Adéyẹmọ ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Ẹlẹ́dàá Sunday Ìgbòho ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Bí Sunday Ìgbòho fún ara ẹ̀ ò bá ṣépè, ẹlẹ́dàá ẹ̀ ò ní jẹ́ kí gbogbo yín ó nísinmi. Tẹ́ ẹ sọ wípé iṣẹ́ tọmọ yẹn ṣe, tọmọkùnrin yẹn ṣe, nínú ẹ̀ ló ti sọ̀yánù. Mo pè nígbà tí ìyá Ìgbòho kú, Kásùmọ̀ à ó ní mò ń lọ sí Ìgbòho báyìí, òun lọ kọ́ báyìí. Mo béèrè lọ́wọ́ Lady K pé iṣẹ́ rí Kásùmọ̀ ní Ìgbòho níwọ̀n ò nígbà tí ò ti yọ owó, kò ní lọ, kò ní lọ. Àṣírí yín ti tú, àṣírí yín ti tú, àṣírí yín ti tú. You are nothing. Orúkọ Sunday Ìgbòho ló fi gòkè, orúkọ Sunday Ìgbòho ló fi di ńlá, orúkọ Sunday Ìgbòho ló fi kọ́lé, orúkọ Sunday Ìgbòho ló fi ra mọ́tò, orúkọ Sunday Ìgbòho ló fi ní studio radio station, orúkọ Sunday Ìgbòho ló fi parọ́ mọ́ ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà, orúkọ Sunday Ìgbòho ló fi lu ọmọ Yorùbá ní jìbìtì. Kasmon, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní, ẹni bá ní nọ́mbà ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi. Àṣebàjẹ́ ò ní gbayì. Ẹ send ẹ̀ sí mi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé ìṣubú ọmọ Adéyẹmọ lòún wá, irú àwọn bẹ́ẹ̀ ò ní nísinmi. Àwa ò ní gbà. Mo máa ń sọ ọ̀rọ̀ tàwa ti kúrò pé àṣẹ ń forúkọ Sunday ọmọ Adéyẹmọ ń tajà. Mi ọjà wo ni mo fẹ́ tà? Bó bá yí bírí sí máa polóyè bàbá, bó ṣe bólóyè ṣe wà ní Jámánì yẹn, bàbá bàbá Èkìtì òun àti ìjà kankan lẹ́nìí. À ní bàbá mi, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Olóyè, mo ní di 10,000 mẹ́ẹ̀. Àwa ò ṣègbèdò máa parọ́, àwa ò gbẹ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ máa parọ́, ká máa parọ́ mọ́ èèyàn. Ọmọ Sunday Igboho ni mí o, torí pé mò ń tẹ̀lé Sunday Igboho lọ́kàn lọ́mọ fi ń lé mi kiri. Ẹ wo ọ̀kan lọ́mọ rẹ o, lóru mọ́jú ní nǹkan bíi 1:30 o, ní nǹkan bíi ní tó dẹ̀ jẹ́ wípé òun ló àrẹ́jà àwọn bọ́ọ̀sì tó wá fọ́ gíláàsì yẹn láago 1 òru gbọ́dọ̀. Ó ti da engine oil àti kerosene papọ̀, ó wá dálẹ̀. Tẹ́ bá wo fídíò tó ṣe, àbúrò ẹ̀ tó ní wọ́n ní ńlá ìgò mọ́ lórí, tó ní wọ́n mark, ṣé ó jẹ́ kárí? Ó ní wọ́n ti rush ẹ̀ lọ hospital láago 1 òru ọ̀hún. Hospital tán rush ẹ̀ lọ, kò jẹ́ kọ́ ọmọ Yorùbá ó rí. Irọ́ ló pa á. Ó forúkọ Sunday Igboho, ó fi kó bá ó ti wá ọ̀nà pé tó ń bá parọ́ mọ́ ọ̀kan lọ́mọ tó wá attack lóru, àwọn ọmọ Yorùbá dìde. Ìyá mi kóin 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 ara ẹ tètè o, nǹkan kan ò gbọdọ̀ ṣe Kasmon o, nǹkan kan ò gbọdọ̀ ṣe Kasmon o. Owó nira yìí, all the Muslim Association tó ṣe Yorùbá Nation, wọ́n wá bẹ̀rẹ̀ sí pump owó sólórí burúkú ọmọ láì mọ̀ pé ó lè ẹni bí ni wọ́n. Bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ sá fún wọn. Ìkà ni wọ́n, ẹ wò wọ́n. Wọn ò fẹ́ kárẹ́rù débi àárẹ̀, ṣùgbọ́n orí ẹni ló ń kó ní yọ. Gbogbo bọ́n ṣe ń lọ sí Kútọ́nù, ó lè lálọ́ fún ìjà ń bẹ̀. Tán bá ní inú mi dùn, kókókókó lára ọ̀tá le, kókókókó lára ọmọ Adéyẹmọ le. Ọjọ́ ọ̀rọ̀ sì ń bọ̀ kí ọmọ Adéyẹmọ máa sọ̀rọ̀.
Àwọn tó a lè bí òní ṣe jẹ́ Friday, kí àárọ̀ olóyè Ìgbòho máa sọ mí, máa pè máa ní bàbá àárọ̀ yìí dẹ̀ sọ mí o, ó dẹ̀ ń bọ̀ ní Kútọ́ ní sẹ́yìn Saturday o. A ní ilé nílé yín, màá dẹ̀ pé akọgun, màá pè Fátósìn MK, ẹjá ṣe lé lọ sọ́dọ̀ olóyè kátó ẹ̀ tí lọ wojú bàbá yìí wò wọn á ní ó ti yá. Àwa pe ẹ̀gbọ́n wa kan, brọ́dà wa, ẹ̀rù òbodò l'Amẹ́ríkà. Ọtẹ bá ti ń gbọ́ ọkọ̀ ìlú, ẹ̀lú ọkọ̀ ìlú, bàbá mi, ẹ kojúmọ́, ẹ bá wówó, a fẹ́ lọ kí olóyè ní Kútọ́nù. Kò ní yí òun padà. The next tó máa bí wá léèrè ni pé èló lẹ máa ná lọ. Ìgbà tí èmi ló kàn gan gbé fowó mọ́tò tó tí owó epo hàn tó rẹ̀sì sókè, ẹ̀rù òbodò ló tún pè wá pé bàbá Èkìtì, ṣé torí epo wọn ni ẹ fi lọ sọ́dọ̀ olóyè ni? Ẹ lọ bá mi wojú bàbá yìí tó sẹ́ndì owó. Táwa bá lọ, kìí ṣe ọjọ́ tá a bá lọ, kìí ṣe ọjọ́ ìlà máa padà. A máa ń sun ọjọ́ 7, ọjọ́ 3, ọjọ́ 4 lọ́dọ̀ olóyè. Mo lè sọ pé I'm one of those people. Mi lè ka iye ọjọ́ táwa lọ sí Kútọ́nù, not because ẹni mo lè débẹ̀ kí n pe àwọn èèyàn pé hello ìyá mi, àwọn ìyá mi tó bá ti yẹ, ṣé o bá mi gbúrò ọmọ mi, bàbá Èkìtì má tàn mí, ó ń dá túbọ̀ ni wọ́n ní ẹsẹ̀ ń dun olóyè Ìgbòho níbi tí ìbọn ti bà lẹ́sẹ̀. Àwọn míì ní bàbá Èkìtì má parọ́ fún mi, mo ti fẹ́ lápàtẹ́jàn, wọ́n ní Ìgbòho lè sọ̀rọ̀ tí má ti tọ̀ ẹ ló máa mi ṣẹlẹ̀, ẹ bá olóyè sọ̀rọ̀, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Màmá kan send owó sí wèrè kan nínú wọn. Owó yẹ tá a bá ṣírò owó yẹ tí n bá dárúkọ ẹ̀, ẹ̀rù máa bà yàn. Táwọn fi jíṣẹ́ níyà yẹn bá ní kíní kankan, mo ní mọ̀ mi ń lọ sọ́dọ̀ olóyè. Tí n bá dọ̀dọ̀ olóyè, ẹ bá wọn sọ̀rọ̀. Nígbà tí mo pè yá yẹ, odidi 30 minutes níyà yẹ fi ń sọkún tó lóye sọ pé màámi, ẹ má sọkún, ẹ fà àwọn ọmọ yẹn lẹ̀, ń tán jẹ lọ́wọ́ náà mọ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Màmá mi, wọ́n mọ̀ pé ọjọ́ ọ̀la wọn làwọn ń ṣiṣẹ́ fún. Pé màmá ìlọ́mọ Nàìjíríà, ìlọ́mọ lábẹ́ ní ìláyà ní Nàìjíríà tí Fúlàní ọ̀gbẹ́, Fúlàní ò dẹ̀ lè jí ń gbé wọ́n mọ̀. Màmá tí ìyá yẹn ń sunkún pé ṣé pé gbogbo owó yẹn wọn kò jíṣẹ́. Ẹ̀sọ́ Sunday Ìgbòho di kàlòkàlò, ọmọ ọlọ́mọ ò tún sọ̀rọ̀. Ẹ wá bọ́ síta, ó wá lọ ṣe program pé strong warning tó bíyà o àìgbóyìnbó, bíyà kéwò òdì gan ló kà kásmọ̀ abẹ́ta kó padà lọ sílé kéwú. Màá recommend Sheikh Akéwùgbà Gold fún ẹ kó lọ, kó túbọ̀ lọ nímọ̀ kéwú bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọkọ́mọ yìí, social media sọ mí dóge, à ń gbòòrò mọ́dìyẹ wa lọ́wọ́ ikú. Gbogbo wa sọ pé wọn àjẹ́ ká lọ sórí àtọ̀lọ́jẹ̀. Ṣérú wa ló yẹ ká tún máa wùwà tó? Ẹwọ ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, ó ní wọ́n ti fi Yorùbá Nation, wọ́n ti fi sú wọn. A rice now, rice ti di, ó ti ń lọ sí 60,000 naira, 60,000 naira. Àti rógo ẹ̀ẹ̀mẹyẹ tí dọ́là dà. Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ó ti wá di ẹ fi ọkàn sókè, a máa gbé sókè. Wọ́n dẹ̀ ń gbé sókè lọ ni. Ọ̀rọ̀ wọn wá di ẹni àmọ̀rí ìbáàkú. Ìwọ wá jáde nígboro ẹnu. Radio station wọn ò wọ́ọ̀kì mọ́. Ilé tí a bá fi tọ́mọ ẹ̀rìn ló máa wò. Tó bá sọ̀rọ̀ fáwọn ènìyàn Yorùbá lójú àánú, ẹ jọ̀ọ́, mo fẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe radio station. Àwọn tó máa dìde pé àṣàrí àwọn tí ò ṣe Yorùbá Nation, tọmọ Yorùbá ń dìde tán ń dá owó fún wọn. Ṣùgbọ́n ẹ parọ́, ẹ parọ́ mọ́ pé ọ̀kan lọ́mọ attack yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí fi opportunity yẹn gbá ọmọ Yorùbá. Wọ́n wá jáde síta, wọ́n ń sọ̀rọ̀ sí májàsọ́lá àti tiwa. Àmọ́ ẹ̀yin afojú la fẹ́ ní ojú la fi fẹ́ ni tí ò dénú. Ẹ rí wípé tí ẹ bá dárúkọ Ìgbòho lórí program yín, ó kéré jù 1,000 ènìyàn máa sọ pé Kásmọ̀, kí ló ṣẹlẹ̀? Kásmọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ Sunday Ìgbòho di jẹ́.
Èèyàn kan ṣe kankan lọ́jọ́ kan, mo pé bàbá, mo lọ́lọ́yè ẹ bá ọmọ yẹn wí. Ó ní bàbá Èkìtì, ẹ fi wọ́n lẹ̀. Ó ní gbogbo ẹ̀ máa tó dópin. Mo ní à ó máa tó dópin. Bàbá Èkìtì, ẹ fi wọ́n lẹ̀. Tàbá sọ̀rọ̀ ń sìn wọ́n ní à òyìnbá ló ṣe gbá o, Ìgbòho ṣe báyìí o. Bàbá, ẹ fi wọ́n lẹ̀, ilẹ̀ Yorùbá máa dá ẹjọ́ wọn. N tó lóye Ìgbòho sọ ń dọ̀ ẹ̀ nìyẹn, mi ò lè gbàgbé. Ìgbà tí Yèyé Dára sọ wípé ẹ má sẹ́ndì owó sí wọn mọ́, àwọn tí ò warrior bí ọmọ ọmọ bọ̀tà tó lòun warrior, àwọn tí ò media bíi Kasmo tó lòun media, nígbà táwọn send owó sílé mọ́, wọ́n pẹ́yìn dà. Wọ́n sọ gbogbo àwọn Yorùbá tó ṣe Yorùbá Nation l'abroad, wọ́n sọ wọ́n di ọ̀tá. Tábàtà ẹ ṣe program lọ́wọ́ wíyà wà ní meeting home based media, wèrè ọmọ ọmọ omíyalé yẹn ní bàbá Èkìtì, èmi ò lè ṣe Yorùbá Nation pẹ̀lú ebi o, àwọn ará bíbà yìí ò send owó mọ́ o, wọn à send owó fún wa o. Bàbá Èkìtì, ó yẹ kó send owó o, ó yẹ kó send owó, èmi ò lè ṣe Yorùbá Nation láì sí owó o. Àṣé ọ̀run ló gbẹnu ọmọbìnrin yẹn sọ̀rọ̀ pé sọ pé ká má send owó sílé, kátẹ́gùn lè fẹ́lẹ̀, ká lè mọ àwọn tó dúró déédéé. Leave Sunday Igboho alone. Kasmo, we don't need your advice. Keep your advice. Torí ayé ẹ̀gan òre ní ilé kéwù ẹ̀gan òrí àfa Abdulka Hakeem ní Òṣogbo. Òrí bí iṣẹ́ ìránṣẹ́ ṣe ń tẹ̀síwájú. Ẹ bí iṣẹ́ ìránṣẹ́ ṣe ń tẹ̀síwájú torí pé òun fòótọ́ sí ni. Àfa Hakeem lọ́ṣogbo, ó fòótọ́ sí ni. Ìjọ tó ṣe ṣé wò ní mọ̀lẹ́ máa ń pè é nílé kéwù tó ṣe lé kéwù yẹn, ó dìídì pé wá pé bàbá Èkìtì, mo fẹ́ kẹ́ ẹ wá owó lọ́sọ̀jọ́ ló ń bá lọ sọ́ṣogbo, ń bá lọ sọ́ṣogbo. Ó dúró déédéé, òun ò ṣe mọ̀gòmọ́gó, òun ò torí tó fẹ́ jẹ lénìí, kò fi gba kan sọ̀rọ̀ olóyè ní láì dáa. Ṣe bẹ́ẹ̀ rò pé Tinubu máa gbé bílíọ̀nù fún yín ni tẹ́ ẹ máa ṣá ṣe ti ń ṣá ẹ máa tó ẹ fẹ́ ńlá. So keep your advice. We don't need your advice in Yorùbá Nation. Leave Sunday Igboho alone. Kì í ṣe baby. Sunday Igboho ìṣẹ́gbẹ́ ẹ international man ni. International tó bá ń gbọ́ international, ọmọ tó ta lẹ́nu. Kasmo òòtó wọ́n gán mọ̀ pé òòtó bàtà ẹsẹ̀ ọmọ Adéyẹmọ tú òòtó. So you can't advise Chief Sunday Igboho, you can't advise him. Òòrí ọmọ wọ́n yẹ ìjọ eléyìí sí mi ni o. Sunday Germany, ṣé o rọ́mọ? Ṣé o rọ́mọ aládìgún? Ó jura wọn lọ. So keep your advice. Oníjìbìtì, olè, àfa olè, àfa onírọ́. Ẹjọ́ lẹ́ẹ̀kan sí, torí Yorùbá ní lọ́wọ́ ní ìkórí tata wà yìí, Yorùbá ní pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀, ojú àfọ́ ìfọ́tán ìjà ni máa mú wá. Ẹni bá ní nọ́mbà ọ̀kan lọ́mọ lamẹ́ríkà, ẹjọ́ ẹ send ẹ̀ sí mi. Ẹni bá ní nọ́mbà ọ̀kan lọ́mọ lamẹ́ríkà, ọ̀kan lọ́mọ did not attack Kasmo. Kasmo ń lò ó láti 419 ọmọ Yorùbá Nation ni ó dẹ̀ rí ṣe. Ṣùgbọ́n bí ọba lọ lógún ọdún, òtítọ́ máa bá lọ́jọ́ kan. Sunday Igboho, you are number one. Kàkà kí Olódùmarè, wọ́n kàn ń bọ́ ya ajá ni. Ṣàngó ló níṣẹ́ rẹ̀. Wọ́n kàn ń gbé Sunday ọmọ Adéyẹmọ, wọ́n bá ajá ni. Sunday ọmọ Adéyẹmọ lọ́lọ́run gbé Yorùbá lé lọ́wọ́. Bàbá Akíntóyè sọ wípé, Professor Banji Akíntóyè, bàbá wa, ó ní bàbá Èkìtì, ó ní ẹni bá sọ Sunday nù, ó sọ ohun tó dára nù. Ojú èmi nìkan kọ́ ló ṣe sọ o, bàbá mi àkàràmọ̀gbò yàwó ẹ̀kọ́. Ojú èmi nìkan kọ́ ló ṣe sọ. Ó ní bàbá Èkìtì, ọmọ mi, bàbá mi lẹ́kìtì, bàbá gbogbo Èkìtì, bí bàbá Akíntóyè ṣe máa ń pè mí nìyẹn, bàbá gbogbo Èkìtì. Ó ní ẹni bá sọ Sunday nù, ẹni bá sọ Sunday nù, ó ti sọ ohun tó dára nù.
Sunday yìí ṣe ordinary ọmọ. Bàbá lóun ti rí lójú àlá, but òun ò mọ̀. Ó ní níjọ́ tó dé tán wá sọ́dọ̀ òun wá nípa ọmọ yẹn rèé. Ó ní láti gbà tó dẹ̀ ti wọ̀, ó ní bàbá Èkìtì, láti gbà tí Sunday Igboho ti tẹ̀sẹ̀ wọnú Yorùbá Nation, à ń pọ̀ sí ni, à ń lé ni, agbo yẹn ń gbòòrò sí ni. Kò dàbí àwọn kan tó wọnú agbo tágbo reduce two by two. Bàbá Akíntóyè ni o. I quote Professor Banji Akíntóyè tó wí pé ẹni tó bá ti sọ Sunday Igboho nù, tó bá ní o Sunday Igboho tó bá sọnù, ó ti sọ ohun tó dára nù. Sunday Igboho lọ́lọ́run ọba mi gbé Yorùbá Nation lé lọ́wọ́. Bàbá ní òun lọ́lọ́run gbélé lọ́wọ́. Bàbá Akíntóyè sọ bẹ́ẹ̀ pé ọmọ ni. Bàbá máa sọ fún wa pé lẹ́yìn Awólọ́wọ̀, òun ò tí ì tún rí ẹni tó fẹ́ràn Yorùbá bí Sunday Igboho. Nígbà tá à ń sọ̀rọ̀ kan nínú mítì kan, ìwọ àti kí ọmọ yẹlé náà lẹ́sọ̀gbà ẹ má dá lóhùn. Wọ́n ní Sunday Igboho, wọ́n lé lóye ta lé ilé wo ló ta. Mo wà nígbà yẹn lọ́lọ́pàá ń lé mi tí mo sá lọ sí Kútọ́ lọ́dọ̀ lóye sí Sunday Igboho. Ọládélé ló wá kó ìwé ilé yẹn wá tí olóyè sáyìn ẹ̀, tó ní tó bá ti gbowó yẹ, àwọn tó máa send owó yẹ sí tó ta lé because of Yorùbá Nation, tó sọ kọ́ mbẹ̀, tó dẹ̀ kọ́ àkáǹtì, orúkọ àtàkáǹtì ẹni tó máa send owó yẹ sí, tó dẹ̀ pé bàbá lójú mi pé bàbá kìíní yẹ, owó yẹn máa kẹ́ni yẹ lára láìpẹ́. Ìgbà tí bàbá bá dé, bàbá ní Sunday, bó ló ti rí owó? Àwọn nìkan nínú ilé ní òun tí ní ká máa ta lé kan nínú ní báyìí. Bàbá dorí kodò, bàbá Akíntóyè dorí kodò. Nígbà tí bàbá bá gbójú sókè, ojú bàbá ti pọ́n pé Sunday Igboho òun lẹ́wà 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 yọ ṣùtìtì sí i. Ọlọ́run máa mú yín, Ọlọ́run máa mú yín. Wọ́n ní bí ìyà kéékèèké, bí ìyà ńlá bá gbé níṣẹ́ ńlẹ̀ kéékèèké, a máa gorí ẹ̀. Ká irú kásmọ̀ máa sọ wípé someone tó lóye Ìgbòho, ta ní jó tajá ń yọ̀rù? Ta ní jọ́ máa kwarapa níbi tó máa kú yányán gbé wà? Ta ní jí ọdẹ apẹrin níbi tó da apààyàn wà? Ó mà ṣe o. Ọmọ Adéyẹmọ, má wá ariwo ọjà ìtọ́lọ́run ọba mi bá ti. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní èmi ń bọ̀ kankan, èrè mi ń bẹ pẹ̀lú mi láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ọmọ Adéyẹmọ, you have make name, make a good name. Ọlọ́run máa san millions, let me say 99% of Yorubas wọ́n ti fall in love for that statement pé tí Fúlàní ò bá kúrò ní ìwéré ilé, tí ẹ bá kúrò ní ìwéré ilé, wọ́n ti rí pé wọ́n lọ́mọdé yóò ṣe Yorùbá Nation mọ́. Eléyìí tó tún gbé jáde síta, ó máa tún wá ká mọ́mọ́. Ìwọ kọ́, Ọlọ́run ni. Iṣẹ́ tó lùgbà lára ẹ̀, ọmọ Adéyẹmọ, àjẹyè ló jẹ́ o. Kàkà kí Olódùmarè, iṣẹ́ tó lùgbà lára ẹ̀, àjẹyè ló jẹ́. Bí ogun àwọn ọmọ bọ̀tá bá dìde, tógun omíyalé tẹ̀lé, tógun kásmọ̀ ń tẹ̀lé lẹ́yìn, wọn ò lè borí, wọn á ṣubú pátápátá. Iṣẹ́ tó lù wà lára ẹ̀, àjẹyè ló jẹ́. Ọmọ Adéyẹmọ o, iṣẹ́ tó lùgbà lára ẹ̀, olórí ẹbí Alápàjí, àjẹyè ló jẹ́. Àwọn tó fẹ̀jẹ̀ sínú, tó ń tutọ́ funfun síta, àfojúfẹ́ni ẹ má fọkàn fẹ́ni tán rọ̀gbà yí ẹ ká, ìwọ fi wọ́n lẹ̀, ṣáà máa wòye wọn, torí ìwọ kọ́ ló ránra rẹ níṣẹ́, Ọlọ́run ọba ló rán ẹ o. Adéyẹmọ, iṣẹ́ tó lùgbà lára ẹ o, Alápàjí, àjẹyè ló jẹ́. Kàkà kí Olódùmarè, iṣẹ́ tó lùgbà lára ẹ, àjẹyè ló jẹ́.
Yorùbá nation, the only way, the only solution to the Yorùbá problem. A ní gbà àwọn ọmọ ìrankíran kan lé olóore wa jìnnà sí wa. A ní gbà fáwọn ọmọ ìrankíran kan fi bí ṣú olóore wa. Sunday Igboho, olóore Yorùbá ni. Sunday Igboho, aláàánú Yorùbá ni. Sunday, tẹ́ bá ń gbọ́ wèrè kan jẹ́ gómìnà lẹ́kìtì mi báyìí, ó ń pera rẹ̀ lọ́rẹ̀ mẹ̀kúnnù. Ó lé ní 419 ní, ó wá 419 Èkìtì ní, ó wá 419 Fáyọ̀ṣe. Tẹ́ bá ń gbọ́ ọ̀rẹ́ authentic, original ọ̀rẹ́ mẹ̀kúnnù, Sunday Igboho ni. Sunday Igboho ni. Ìgbà tẹ́ ẹ̀ ń pa kúlẹ́kúlẹ́, tẹ́ máa jókòó nínú sitting room olóyè Ìgbòho tó máa sọ̀rọ̀ kásmọ̀, ẹ̀ máa lè nípa ẹ̀fẹ́ fún láàdúráìsì ń gbà ẹ lọ́hùn. Ẹ̀yin ọmọ kọ́mọ, ẹ̀yin ọmọ Yorùbá, no going back o. Ẹ já tẹ̀síwájú. Lójoojúmọ́ ní Nàìjíríà yín kìrìsì yayẹ. Ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ ìrankíran yìí kán bà wá láyọ̀ jẹ́. God bless you. Ẹ bá mi jọ, ẹ bá mi send nọ́mbà ọ̀kan lọ́mọ o. Mo fẹ́ bọ́ ọ̀kan lọ́mọ sọ̀rọ̀ for the first time. Irọ́ tí Kásímọ̀ pa fún, àṣírí wọn mọ̀ túlẹ̀ yọ kọ̀ọ̀kan ni. Ẹ ṣé gan.